Àwọn ẹlẹ́bọ dá ọjọ́ 7 fún mi pé mo máa kú. Àfẹn tó bá ń gbénú wọlé ló máa lóhùn ọmọ. Wọ́n dọ́jọ́ 7 fún mi pé mo máa kú. Àwa ń ka ọjọ́. Nígbà táwa kọjọ́ títí títí, ọjọ́ 7 pé mi ò kú. Wọ́n dá fún bàbá wọn Olúwo náà. Bàbá Olúwo tún dán sí i. Wọ́n ń gbádùn gbogbo ẹ̀yin kábíyèsí bẹ́ẹ̀, ẹ̀yin bàbá wa ọba tó kù, ẹ pè mí kí wàá bá yín kó àwọn òòṣà yín, kí lọ́ba yín dà lé lẹ̀. Gbogbo àwọn òòṣà yẹn ò lágbára kankan o. Wọ́n ò lágbára kankan o. Lẹ́kọ̀ọ́ tiwa, ó lójú òòṣà tí mi ò tí ì lọ bá wọn dànù. Bàbá wa ọba ẹ bàbá, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Bàbá wa ní ìlú Agége, ọ̀tún ọba ọ̀fà Agége, bàbá wa yẹn ti mú ọtí yóò jọ kan. Wọ́n wá ní àfa ọkọ̀, ó máa ń sọ pé àwọn òòṣà yìí ó lè lọ́ọ́ dálé lẹ̀. Wọ́n ní àfa mọ́nísà, gbogbo àwọn òòṣà yìí tó bá tó bẹ̀ lọ kó òòṣà tó ti ń bọ tí ó sọ̀rọ̀ 200 years. Mo bá lọ bá wọn kó gbogbo ẹ̀, mo lọ dálé lẹ̀. Gbogbo ẹ̀ bọ́dí wá wò pé ha, nǹkan máa ṣe ńgbà tí Ẹ bóyá bọ̀ rẹ̀ ni o, ó bá gbọ́ pé àfa ló ko, kò ní dáa fún adájọ́ 7 fún.
ojú wa dá.
Wọ́n ti ń dájọ́ 7 fún mi tipẹ́ o. Gbogbo ọjọ́ 7 wọn yẹn, Ọlọ́run fi ń bless èmi sí ni. Tó bá dájọ́ 7 fún mi, ẹ wú bàbá Olúwo, bàbá wa kábíyèsí ṣe ń dán. Bí bàbá wa ṣe ń dán, Ọlọ́run ìwọ náà ń bá wọn kó ṣàwọ̀ Saheed Shittu, ìwọ náà máa dán bí bàbá wọn ọba Olúwo. Ẹ bá wá gbọ́ pé máa ń pẹ́lẹ́ mi pé èmi ọba, èmi ọmọ ọba, ọmọ ọba, ọmọ bàbá wọn ọba Olúwo ni mí. Àbẹ́ mọ̀ pé bàbá Olúwo ti sọ mí dọmọ òwò ti pẹ́.
Subhana rabbika rabbil izzati amma yasifun.
Aleykum salaam Ẹkùnrin.
Wassalamu Alaikum. Ah, ní báyìí.
Èyí kan dùn lo face mask. Bàbá Olúwo, mo kí i dáadáa o. Ẹ má bínú, gbogbo ẹ̀yin àbá wa, mo kí gbogbo yín lápapọ̀ o. Àti gbogbo ẹ̀yin bàbá wa lọ́ba lọ́ba, mo kí gbogbo yín. Ọlọ́wọ́ àbá wa kí yín. Ẹ jẹ́ dúpẹ́ fọlọ́run. Ẹ jẹ́ kí gbogbo wa jọ dúpẹ́ fọlọ́run. Ẹ jẹ́ gbé ọpẹ́ náà ládé. Alhamdulillahi rabbil alamin. Gbogbo wa náà la rí pé àwọn ẹlẹ́bọn dá ọjọ́ 7 fún mi pé mo máa kú. Àfẹ́ tó wá ń gbé mi wọlé ló máa ló wọ̀n mọ̀. Wọ́n dájọ́ 7 fún mi pé mo máa kú. Àwa ń ka ọjọ́. Nígbà táwa kọjọ́ títí títí, ọjọ́ 7 pé mi ò kú. Wọ́n dá fún bàbá Olúwo náà. Bàbá Olúwo tún dán sí i. Wọ́n ń gbádùn gbogbo ẹ̀yin kábíyèsí bẹ́ẹ̀, ẹ̀yin bàbá wọn ọba tó kù, ẹ pè mí kí wọ́n bá yín kó àwọn òòṣà yín, kí lọ́ba yín dàlẹ́ rẹ̀. Wọ́n gba àwọn òòṣà yẹn ò lágbára kankan o. Wọ́n ò lágbára kankan o. Lẹ́kọ̀ọ́ tiwa, ó lójú òòṣà tí mi ò tí ì lọ bá wọn dànù. Bàbá wa ọba ẹ bàbá.
Olúwo ni wọ́n da òòṣà nù.
Bẹ́ẹ̀ni.
Wọ́n da òòṣà sódò.
Bẹ́ẹ̀ni.
Òòṣà padà wálé.
Bẹ́ẹ̀ni, bàbá wa ní ìlú Agége, ọ̀tún ọba ọba Agége, bàbá wa yẹn ti mú wọn sí ojú kan. Àwọn ní àbá ọkọ̀ wọn máa ń sọ pé àwọn òòṣà yìí ó lè lọ́ọ́ dálé rẹ̀. Pẹ̀lú àbá mọ́nísà, gbogbo àwọn òòṣà yìí tó bá tó bẹ̀ lọ́kọ́ òòṣà tó ti ń bọ́ tó sọ̀rọ̀ 200 years. Mo bá lọ bá wọn kó gbogbo ẹ̀, mo lọ dálé rẹ̀. Mo bá lọ bá wọn pé ha, nǹkan máa ṣe nígbà tí Ẹ bóyá bọ̀ rẹ̀ yìí o, ó bá gbọ́ pé afọ àlọ́ pé kò ní dáa fún adájọ́ 7 fún.
ojú wa dá.
Wọ́n ti dájọ́ 7 fún mi tipẹ́ o. Gbogbo ọjọ́ 7 wọn yẹn, Ọlọ́run fi ń bless mi sí mi. Tó bá dájọ́ 7 fún mi, ẹ ń gbàgbọ́ Olúwo, bàbá wa kábíyèsí ṣe ń gbọ́. Bí bàbá wa ṣe ń gbọ́, Ọlọ́run ìwọ náà ń bá wọn kó ìṣàwọ̀ Saheed Shittu, ìwọ náà máa gbọ́ bí bàbá wọn Olúwo. Ẹ bá wọn gbọ́ pé máa ń pọ́ ẹni pé èmi ọba, èmi ọmọ ọba, ọmọ ọba, ọmọ bàbá wọn Olúwo ni mí. Àbẹ́ ìmọ̀ pé bàbá Olúwo ti sọ mí lọ́mọ òwe ti sọ.
Subhana rabbika rabbil izzati amma yasifun.